Bó bá ṣe jẹ́.
Wọ́n ti fìwé pe Emir Sanusi lọ sàbújá, èyí lohun tó ṣe. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti fìwé pe Emir tìlú Kánò, Alhaji Sanusi Lamido Sanusi, lọ sílùú Àbújá pé kó wáá sọ ohun tó fa wàhálà ńlá kan tó ṣẹlẹ̀ lásìkò ọdún ìtùnú ààwẹ̀ Ramadan tọdún yìí lágbègbè rẹ̀, níbi tí ẹ̀ṣọ́ aláàbò kan ti pàdánù ẹ̀mí rẹ̀ sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ ò bá gbàgbé, lásìkò tí Emir Sanusi ń lọ sí ààfin rẹ̀ lẹ́yìn tí wọ́n ti kírun yídì tán ní ìjà ńlá kan bẹ́ sílẹ̀ níbẹ̀ tí wọ́n sì gún ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń pèsè ààbò fún un pa nígbà tí òmíràn ń gba ìtọ́jú lọ́wọ́. Aláròye gbọ́ pé ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí ni wọ́n fìwé ọ̀hún, èyí tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọlajide Rufus Ibitoye, fọwọ́ sí ṣọwọ́ sí Emir Sanusi pé kó wá sílùú Àbújá láti wáá ṣàlàyé ohun tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nínú àtẹ̀jáde ọ̀hún ni wọ́n ti sọ báyìí pé gẹ́gẹ́ bíi àṣẹ tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí pa, èyí tí igbákejì rẹ̀ tó wà ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sọ́rọ̀ ọ̀daràn fi ránṣẹ́, wọ́n ní kẹ́ ẹ wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí, ní nǹkan bíi aago 11 òwúrọ̀ kùtù fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn agbófinró lórí rògbòdìyàn tó ṣẹlẹ̀ lásìkò ọdún ìtùnú ààwẹ̀ Ramadan tọdún yìí nílùú Kánò, níbi tí ẹnìkan ti kú. Ṣáájú àkókò tí wọ́n ń ṣọdún ìtùnú ààwẹ̀ Ramadan tọdún yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti kéde pé wọn kò gbọdọ̀ ṣe ọdún ìbílẹ̀ kan tí wọ́n ń pè ní Durbar láàrin ìlú náà nítorí tí wọ́n gbàgbọ́ pé wàhálà ńlá lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tí Emir Sanusi padà kó ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú sẹ́yìn lásìkò ọdún ìtùnú ààwẹ̀ Ramadan tọdún yìí. Lásìkò náà ni wọ́n fọ̀bẹ àṣọrọ́kọ gún ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ tó ń ṣọ́ ọ pa, tọ́rọ̀ náà sì di àkọlù-kọgbà lójú-ẹsẹ̀. Tolúwalékè Alli ló kàròyìn náà sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.